Ẹ̀yin olólùfẹ́ mi, oríire méjì gbàǹkó-gbàǹkó ló ṣẹlẹ̀ nínú Nollywood Yorùbá lánàá àtòní. Àwọn Yorùbá lẹ́ni tó bá bóníire yọ̀, ìrètí ẹ̀ náà ó tẹ̀ ẹ́ lọ́wọ́. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ máa bá ń lọ sálábàlà àríwísí yín, comment section, ẹ máa bá ń tẹ congratulation, congratulation, congratulation. Oríire méjì èwo ló ṣẹlẹ̀ nínú Nollywood? Ń mú wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo yín náà lẹ́mọ̀ òṣèré orí ìtàgé ilẹ̀ wa, eyín Wùmí Toríọlá, ìyá ọ̀gbà. Kí n tó sọ, ẹ̀yin náà ti ń wò ó, ẹ ti ń rí ní fọ́nrán, ẹ ti ń rí ní mójú móhùnmáwòrán yín pé Wùmí Toríọlá ó ti ra mọ́tò ayọ́kẹ́lẹ́, mọ́tò ọ̀ṣàrà tuntun sánná. Ṣùgbọ́n kí n tó wá mú wá fún yín irú mọ́tò wo ni Wùmí Toríọlá rà àti pé àwọn òṣèré orí ìtàgé wo ló ti comment sábẹ́ comment ẹ̀ tí wọ́n fi kí i pé congratulation. Ẹ kọ́kọ́ wò ó, ẹ kọ́kọ́ wo fọ́nrán kékeré yìí níbi tí Wùmí Toríọlá. Ah, ẹ má jíjẹ sọ̀rọ̀ pọ̀, mò ń bọ̀. Ẹ má gbàgbé, ẹ subscribe sórí YouTube channel wa. Ẹ̀yin náà mọ̀ pé tó bá bó ní ire yọ̀, ire tiẹ̀ náà ó tẹ̀ ẹ́ lọ́wọ́ o. Ẹ jẹ́ á bá wọn yọ̀ o. Mò ń bọ̀ ná.
Problem yàtọ̀ sí ogun ìdílé. Sórí ogun ìdílé ni ogun tí a kò fojú rí tí ó ń jani. Bẹ́ẹ̀ ni àwọn ogun téèyàn inherit, òun ni ogun ìdílé. But family problem, ogun tá a rí báyìí tí à ń wò níwájú wa, tó ń fọ ogun jà wá, tó ń jà wá lógun, àwọn bíi ẹ̀ ló.
Ẹ̀yin náà mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn òṣèré orí ìtàgé lóbìnrin lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ń pawó ribiribi níkànnì ayélujára lẹ́yìn ìgbà táwọn marketer ti lògbà tiwọn tán, tó jẹ́ pé ayé social media la wà, ayé kí wọ́n máa gbé fíìmù wọn sórí YouTube. Tá a bá wá ń sọ̀rọ̀ tá à ń kà ní méní méjì mẹ́ta, ń sọ̀rọ̀ sinimá o, ọ̀rọ̀ YouTube ni mò ń sọ. Láwọn obìnrin tá a bá ń kà ní méní méjì mẹ́ta nínú òṣèré orí ìtàgé lọ́wọ́ tá a wà tó jẹ́ Nollywood Yorùbá, ah, Wùmí Toríọlá ò gbọ́dọ̀ má rí pòmù èèyàn. Tá a bá ń sọ̀rọ̀ àwọn tí ń pawó lórí YouTube, Wùmí Toríọlá ti wá ra mọ́tò ayọ́kẹ́lẹ́, mọ́tò tuntun ṣára lọ́ra tó ń gan sọ pé "my new baby". Ẹ já wá wo àwọn òṣèré orí ìtàgé kọ̀ọ̀kan tí wọ́n kí níkànnì ayélujára. Ẹ má gbàgbé, mo ní pé nǹkan oríire méjì ló ṣẹlẹ̀ nínú Nollywood. Ìmú kejì wá fún yín. Ẹ já kọ́kọ́ wo àwọn tí wọ́n kí Wùmí Toríọlá nínú Nollywood àtàwọn olólùfẹ́ rẹ̀ míì tí wọ́n kí. Òṣèré orí ìtàgé Kúnlé Afod ó kí, ó ní congratulation. Kẹ́mi Kórèdé, òun náà gbẹ́nu sí mic, ó ní congratulation, sweetheart. Bákan náà, Jamiu Azeez, òun náà máa kí, ó kí Wùmí Toríọlá, ó ní well deserved, congratulations, sweetheart. Súnkànmí Ọmọbọ́láńlé, òun náà dá sí, ó ní congratulation. Bákan náà, òṣèré orí ìtàgé èèyàn Adésànyà Tóyọ̀sí, màmá dáadáa, màmá onítàn, àwọn náà dá sí, wọn ní congratulation. Kìkì Bákàrè náà kì í, ó ní congratulations ó pọ̀. Ẹ já tún wọ àwọn míì ká tó wá mú ìròyìn kejì tó jẹ́ ìròyìn dáadáa. Ẹ máa tẹ congratulations sí ìkànnì ayélujára o. Orílàbí èyí tó máa ń ṣe comedy, ó náà kí màmá, ó ní congratulations. Olúwàbùkọ́lá Arúgbá, màmá, àwọn náà gbẹnu sí mic, ó ní congratulate, big congratulations, babies. Péjú Johnson, èyí aya ẹ ti dùn, òun náà ní, ó ní congratulations. Bukola Adéẹ̀yọ̀, òun náà má gbẹnu sí i, ó bá dá sí i, ó ní congratulations darling. Oríṣiríṣi àwọn ọ̀pọ̀ òṣèré orí ìtàgé ló congratulate ẹ̀ tá a lè kà tán, tá a lè mú tán. Ẹ já wa mú ìròyìn kejì wo ló wá jẹ́ ìròyìn dáadáa. Ẹ mọ̀ pé mo sọ fún lẹ́ni ọba bónírè yọ̀, dandan ni kí ìrètí ẹ̀ náà yóò tẹ̀ ẹ́ lọ́wọ́. Kéèyàn má máa ṣàgbẹ́nukú irú bí Wùmí Toríọlá bó ṣe ra mọ́tò, àwọn tí wọ́n bá kí, tí wọ́n kí tinú tinú pé yes, oríire oríire dé sí i, àwọn náà oríire tí wọ́n gbà. Bákan náà, òṣèré orí ìtàgé ilẹ̀ wa yìí Ọláyínká Solomon tí gbogbo wa mọ̀ dáadáa ni, òun náà àwọn ènìyàn máa tún ń bá yọ̀, wọ́n máa tún ń bá dunnú. Oore èwo ló tún wọlé tọ̀? Oore ọmọ tuntun làǹtìlanti. Gbogbo yín náà lẹ mọ̀ òṣèré orí ìtàgé ilẹ̀ wa yìí Ọláyínká Solomon, ilé tó jẹ́ aya òṣèré orí ìtàgé ilẹ̀ wa eyín Ibrahim Chatta nígbà kan tí wọ́n ti jọ fi ìgbà kan fẹ́ra tí wọ́n wá sí papọ̀ mọ́, tó jẹ́ pé ó sì ti lọ́kọ míì, Ọlọ́run tún ti wá bùn lọ́mọkùnrin làǹtìlanti. Àwọn ènìyàn ti ń bá a yọ̀, wọ́n ń bá a dúpẹ́. Ṣùgbọ́n nǹkan kan wá ṣẹlẹ̀ lábala àríwísí yìí, comment section. Sẹ́ẹ̀rí òṣèré orí ìtàgé lọ́yìn Ọláyínká Solomon yìí, kò sí nǹkan rere tó lè máa ṣe tí Ibrahim Chatta tí èkì. Kódà àwọn ènìyàn máa ń fi irú tí wọ́n tọrọ pé àá ṣé pa á lè rí àwọn tí wọ́n ti fẹ́ra wọn rí, tí wọ́n kọra wọn lẹ̀, tó wá jẹ́ pé.
Tí bá ń sọjọ́ bí, Ibrahim Chatta ó kì í. Tó bá bímọ tuntun, Ibrahim Chatta ó kì í. Bákan náà, Ọláyínká Solomon náà tí Ibrahim Chatta tó bá ń ṣe nǹkan rere, òun náà ó kì í. Ṣùgbọ́n àwọn ènìyàn wá lọ sí abala àríwísí, wọ́n wá rí i pé àà, eléyìí àwọn ò rí comment Ibrahim Chatta ń bẹ̀, pé kí ló lè máa ṣẹlẹ̀, kí ló lè máa ṣẹlẹ̀ láàrin wọn? Ẹ sì mọ̀ pé kì í ṣe pé wọ́n fẹ́ra lásán, wọ́n tún jọ bímọ fúnra wọn, tí ó sì jẹ́ pé àárín wọn dàrú látìgbà tó náà ti lọ fẹ́ ọkọ mi tẹ́lẹ̀ náà, tí Ibrahim Chatta náà sì ti ń bá life ẹ̀ lọ. Oríṣiríṣi nǹkan làwọn ènìyàn ti ń wò, làwọn ènìyàn ti ń sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé Ibrahim Chatta tiẹ̀ lè má ti wà online, torí pé àná náà ni Ọláyínká Solomon ló fi síkànnì ayélujára Ọlọ́run ti bòun lọ́mọ. Bá a ṣe ń wò, àwọn tó ti comment sábẹ́ rẹ̀ gan, àá, wọ́n ti ń lọ bíi 2,000. Ṣùgbọ́n nǹkan tó dá mi lójú ni pé Ibrahim Chatta kì í ṣe èèyàn bẹ́ẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pọ́wọ́ ẹ̀ dí ni. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má jẹ́ àfọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ẹ má jẹ́ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ ká wá tọ́ di kíní. Ní tá a fẹ́ bá wọn ṣe ni pé kíni o, ká bá wọn dúpẹ́, ká bá wọn yọ̀, ká bá Wùmí Toríọlá, ká bá a dúpẹ́ pé ó ra mọ́tò ayọ́kẹ́lẹ́ tuntun. Bákan náà, òṣèré orí ìtàgé ilẹ̀ wa Ọláyínká Solomon, torí pé tí wọ́n bá ń sọ pé ẹni tó ràánú gbà jù, obìnrin wà nù wọn. Torí pé òun gan sọ pé tá a bá ní kàkà ní méní méjì mẹ́ta, àìbọ́ lọ́mọ kọ́ ọmọ, ẹ má jẹ́ á sọ iye ọmọ tí Ọlọ́run ti bùn tó sì ṣe ní rọrùn fún un. Tẹ́yìn náà bá wo inú àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ wa, ẹ rí i pé ẹlòmíì gan, oore lórí gba, àánú Ọlọ́run ni. Ẹ já lọ sí comment section, ká kí wọn, ká kí wọn dáadáa. Oore Ọlọ́run ni o, oore Ọlọ́run ni o. Ẹ má gbàgbé, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn wọ ni, ẹ jọ̀ọ́ ẹ bá wa tẹ subscribe button. Ẹ ti mọ̀ bá ṣe máa ń ṣe, a máa ń mú wá fún yín níkànnì ayélujára náà ni. Bó bá ṣe ń lọ níkànnì láàárín àwọn òṣèré orí ìtàgé wa tó jẹ́ Yorùbá level náà ni. Ẹ má gbàgbé, ẹ lọ sí comment section, ẹ tẹ congratulation Wùmí Toríọlá, congratulation Ọláyínká Solomon. Ǹjẹ́ lẹ́yìn lérò pé ó ṣeé ṣe kí Ibrahim Chatta kó ti pè lórí aago pé ó kú ewu ọmọ? Ẹ jẹ́ á máa wò bọ̀ ká wo ohun tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó dá mi lójú ni pé àárín wọn títí dá bá a ṣe ń sọ̀rọ̀ ikú títí tí tó ṣẹlẹ̀ yìí, kò sí nǹkan kan tó yẹ pé àwọn méjèèjì wọ́n máa ń kíra wọn pé birthday, wọ́n sì tún máa ń kíra wọn tí wọ́n bá ń ṣe nǹkan rere, tí wọ́n bá jọ bóyá bímọ, bóyá ó bímọ tàbí wọ́n ń ṣe nǹkan tó dáa. Ẹ jẹ́ abóníre yọ̀ o, kí ire tí a náà ó lè tẹ̀ wá lọ́wọ́ o, torí pé ẹni tó bá bóníre yọ̀, ó ní ire tí ẹ ó tẹ̀ lọ́wọ́ o. Àwa náà à ń gbà ládùúrà pé kí ire wa kó tẹ̀ wá lọ́wọ́ kó tó di inú ọdún tuntun èyí 2026 tá a wà yìí. Ẹ wo, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ tẹ congratulation, a ó tún máa rí yín ná.